Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá tó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Rèmídé Aláríyá. Ìwé ni mo tún mú wá sórí ìkànnì lónìí. Kọ́lé Oṣó apá 12. Eléyìí tó ṣe kí ni, eléyìí tó gbé mi débẹ̀. Ẹ bá gbà kẹlẹlẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ṣé Kọ́lé Oṣó wá ní apá 13 àbí òní? Ẹ tí mo bá yín ṣe ń bí báyìí náà, ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò, òun lè máa fi mọ̀ bí ó ní àbí ò ní. Ah ah, bọ̀dá wa Ìtẹ̀lẹ̀ the Icon, kudos fún yín náà, ó ṣeun. Like, mo gbé fún yín, ẹ really try gan ni. Like this movie is very very interesting. Like, tó ṣe ń gùn sí, ó tún like ó tún, ah, oh my God, the vibes yẹn ṣe ń kún sí, tó yẹn ń gùn sí ni vibes yẹn ń gùn sí. Like, bọ̀dá wa Ìtẹ̀lẹ̀, mo gbé fún yín, kudos fún yín o, kudos fún yín. Guys, go and watch Kọ́lé Oṣó part 12 season 3 lórí Ìtẹ̀lẹ̀ the Icon Studio. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣé kí ló fẹ́ ṣẹlẹ̀ sóṣó Wándé báyìí? Oṣó Wándé ò gbọ́dọ̀ kú o, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò gbọ́dọ̀ kú. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wò ó kẹ́ ẹ náà lè rí, kẹ́ ẹ lè rí àdùn bẹ̀. Like, this movie is very very interesting. No, it's not easy o. Ah, mo gbé fún yín lẹ́ẹ̀kan sí bọ̀dá wa Ìtẹ̀lẹ̀ the Icon. No, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára yín dọ̀tun. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́tí mú tẹ́tí fi ta kò ní tán bí apó yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún òwò ní fọ́, etí fún gbá náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o. Clock it. So guys, bye bye.